Ògbólógbò olè olè Jàgùdàdé ẹ̀pà lọ́lọ́ ìrìndì ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe ọ̀dọ́ ọlọ́mọ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ máa jọ̀fra, ẹ máa jọ̀fra, ẹ máa jọ̀fra, ẹ máa jọ̀fra. Ẹbí bí ó gbọ́dọ̀ bí ó gbọ́dọ̀ bí ó gbọ́dọ̀ olè ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ yeye. Àti làwídé, Jagunlabi dé, Jagunmadé. Bíbí ó gbọ́dọ̀ bí ó gbọ́dọ̀ bí ó gbọ́dọ̀ olè ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ yeye.
Ẹ wo, iná ti gbórí ilé fẹjú, ẹkùn pàdé ajá lọ́nà, èmi ni gọ́ọ̀nà. Èkúté ti ta fẹ́lẹ́fẹ́lẹ́ déwájú ológìní.
My governor, èkúté tó bá pàdé ológìní, ó di dandan kó fi kú ṣèpàdé. Àwọn wèrè yẹn, àwọn olórí burúkú yẹn, wọ́n mú èṣù lórí ìta ni o. Tó bá jẹ́ pé wọ́n mú èṣù lórí ìta ni, Wọ́n máa gbépo dání.
Ti gbépo dání. Wọ́n á ti gbépo dání. Àìgbépo dání wọn ló kó bá wọn yẹn.
Wọ́n á wá ṣe kí ni tó bá gbépo dání, wọ́n á wá kó bí sẹ́gbẹ́ kan. Wọ́n wá ní dán rọ́bìṣì yẹn wò torí pé wọ́n á mọ̀ pé àwọn fẹ́ bọ èṣù táwọn bá dórí ìta. Àwọn máa rí ṣoṣo.
The governor, wọ́n rò pé táwọn bá rí yín mú, àwọn máa ní ìsinmi ni. Wọ́n mọ̀ wípé eré ìje àìnísìnmi wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n máa sáré kìjà. Wọ́n á sáré kábàkábà, ẹ̀mí wọn á bọ́.
Boss, àti lọ àti dé. What's the next line of action?
So, baba.
Because èmi kálá, ọwọ́ ń yún mi, boss, ọwọ́ ń yún mi. Ọlọ́run, mo fẹ́ mú ẹ̀jẹ̀, I want to drink blood.
Action. Má rẹ̀ rìn. Ó ní what's the next line of action?
Bàbá, àkọ́kọ́ náà, mo dúpẹ́ torí mi ò sí ní squad ìrìn àjò yẹn. Ìrìn iṣẹ́ tẹ rán mi ò jẹ́ kí n lè dúró. Bàbá ṣe bẹ́ẹ̀ wọ́n bí aláya wọn dá. Èṣù yàtọ̀ sí Jésù. Ẹ àti ní bá ṣe fẹ́ ló ṣe rí inú wa dùn. Ṣùgbọ́n bá ṣe ń sọ náà kọ́kọ́ kọ́ mi lómi inú. Mo wá wò pé òun ló yẹ kó jẹ́ next line of action bàbá. Ọ̀rọ̀ Scorpion tẹ sọ pé wọ́n bá. Ṣùgbọ́n mo mọ̀ pé òkúta náà sọ bá kò ń ṣe bọ́n.
Aso.
Ṣọjọ́ ká wá nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ ẹ̀ kíákíá.
Okay. Well, ó ní o fẹ́ mọ next line of action, mo ti lọ́n tèmi o.
Ah, boss, so correct. I stand with you. I dey here. Make blood dey flow.
Bí òru bí òru ló ṣe kù nínú akèrègbè.
Are you serious? Ẹ̀gbọ́n, kí ni gbogbo pálapàla yìí? What is this country turning into? Kí ni àwọn morons kí ló fẹ́ sórílẹ̀-èdè dá wọn lọ́wọ́? He agreed. Mi ì lè sọ pé kò ṣẹlẹ̀ rí. But why should it happen under my watch? Why tó fi máa ṣẹlẹ̀ lásìkò mi? Not even within my jurisdiction. So, they succeeded. Wọ́n gbé that notorious armed robber, wọ́n gbé escape. Governor àbí kí ló ní wọ́n pè òun?
Sir, a lose guard lóòótọ́ nítorí pé àwọn olè yẹn wọ́n mix mọ́ àwọn èèyàn tí wọ́n wá fún court session yẹn, so nítorí ẹ̀ ló ṣe dàbí pé wọ́n ráyè wọlé sí wa láàárín.
If I heard you guys right, ẹni ìkan lára àwọn robbers yẹn, wọ́n, I mean, hit àbí ó wà lórí bed present in the hospital. Very good. Now, Officer Dare, you know what to do. And make sure we pay and mount surveillance even more than what we have on ground now. Can they make sure we pay gbogbo hospital premises yẹn pátápátá àtiwájú àti ẹ̀yìnkùlé, Àtẹ̀gbẹ́ ọ̀tún, àtẹ̀gbẹ́ òsì, gbogbo vicinity yẹn, tí eṣinṣin tẹ bá suspect eṣinṣin, even iron, ẹ make sure wípé ẹ hit ẹ. Are you getting my point? By the time tara tiẹ̀ bá fún ma wálẹ̀, tó bá ti lè sọ̀rọ̀, tójú ẹ̀ bá dá, òun fúnra rẹ̀ la máa lò tó máa lead wá síbi táwọn tó kù ẹ̀ bá wà láti rí wọn mú. I'm sorry wípé wọ́n drop ní àwọn police officer wa, but we must continue with the show. We can't stop. We can't relent.
We all pledge to Nigeria, our country, to be faithful, loyal, and honest, to serve Nigeria with all our strength. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sìn ìlú wa lótìtọ́ àti lódodo. Bá ṣe búra ẹ̀ pé a máa ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní kẹ́ ẹ jẹ́ ká ṣe ṣe. Ẹ jẹ́ ká ní determination yẹn lọ́kàn wa pé we are going to nab him and we will surely nab him. In fact, a ti ní new strategy. Mi ì fẹ́ any distraction láti ọ̀dọ̀ ẹnikẹ́ni. Àbí pé àwa ń pé bíríkótó, à ń form caucus, à ń form gang pé ẹ jẹ́ káwa ṣe tiwa báyìí. Lẹ́yìn nǹkan tí mo bá sọ àbí àṣẹ tí mo bá pa, mi ì fẹ́ kẹ́nikẹ́ni kó dọ́wọ́ wú lẹ́yìn. Torí pé if I sense any spirit of disloyalty láàrin wa, ó máa fa wàhálà o. And I will make sure to dismiss the person. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ní báyìí, a ti ní àwọn ọ̀nà tuntun tá a ti ṣàgbékalẹ̀. A ti ní àwọn information kan tá a tún ti gbọ́. You are dismissed.
You don't love me? I don't love you. Mayflower. Eh? You see? You see? You see? Get out! Get out! Get out! Take flower. You love me? I love you. You kiss me? I kiss you. Mwah, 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 mwah. Woo! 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 Whoa, whoa, whoa! Sasu! Say! Say, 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 say! Woo! Woo! Okay, I want to kiss my husband. Baby. Love me, I love you. Love me. Love me. You love me. I love you. Love me. I love you, baby. You love me. I love you. I love you, my darling. Kiss me, baby. Love me. The way you love me. Lójú àtàrí o, wà á kọ́lé. Hey, I love my baby. Lójú àtàrí o, love my baby.
Ògbólógbò olè olè jàgùdàdé pa lọ́lọ́ ìdí ọ̀kẹ́ alọ́kọ́ lóhùn kígbe ọdẹ o ọlọ́bọ̀ kì í wọ́n fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ máa jọ̀bọ̀ra, ẹ máa jọ̀bọ̀ra, ẹ máa jọ̀bọ̀ra, ẹ máa jọ̀bọ̀ra ògbólógbò dé. Gbègbìrì ń bọ̀ lọ́nà òǹyà, gbègbìrì dé jàgùdà dé àtìláwí dé jagunlabi dé jagunmadé bíbí ọgbọ́dọ̀ bí ọgbọ́dọ̀ bí ògbólógbò lé.
Àgùdàdé ẹ̀gbọ́n lọ́lọ́ òní ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwọ̀dọ̀ ọlọ́mọ kì í lọ fún mọ́ rẹ̀ ògbólógbò dé ẹ̀gbọ́n jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ògbólógbò dé. Gbẹ̀gbìrì ń bọ̀ lọ́nà òǹyà gbẹ̀gbìrì dé jàgùdà dé àtìláwí dé jagunlabi dé jagunmadé bíbí.
Níbo làwọn yòókù ẹ wà? Mo mọ̀ pé ò ní jẹ́wọ́. Let's go.
Sorry. Sorry, madam. Ẹ pẹ̀lẹ́.
Just be alert.
Ọmọ ìjà ẹ̀jẹ̀ olórí burúkú. Ilé ti lélẹ̀. Ilé ilé ìkọ́mọ̀dì irú fíìmù wo ni?
Inspector Kíkẹ́ lọ́mọ.
I swear.
So. Ọ̀gá ẹ̀ pé mo wà bẹ́ẹ̀ bó ṣe ń yìnbọn fún mi lèmi náà dá padà. Ọlọ́run ló yọ bó ṣe jáde báyìí kó ti lọ.
What the fuck?
Ọlọ́run yọ wọ́n, ọ̀gá. So, àwọn people here escape. Wọ́n escape.
Ẹ̀yin guys, nǹkan tí mo fẹ́ kó yé gbogbo wa nísìnyí ni pé a killer can never deceive a killer to kill a killer.
Yes,
Sure, it's not.
Ṣé ó ti yé yín? Apani kan ò lè tán apani pé kó lọ pa apani. Ọ̀rọ̀ tí mo sọ yé yín. Aha.
Bàbá, ṣe tẹ̀ fẹ́ gbọ́? Alátájábálá wájú ẹ̀kọ́ kan ló ti máa rọ̀. Kó ṣe nílẹ̀ bàbá.
Láyé.
Ẹni ò gbé. Ẹni ò gbé. Ah, bàbá. Ẹ fọkàn balẹ̀.
Jẹ̀mí Jẹ̀mí golo, mo jẹ́ nǹkan tí máa gbé fún ẹ nìyẹn torí ọmọ ìyọpọlọ ti pọ̀ jù. Ṣé ló máa ń gbé àwọn kìnìún yẹn lẹ́bàá orí nǹkan máa ń yí ni gbogbo ọpọlọ ibà. Ó máa ń gbé ọpọlọ kalẹ̀ tó jẹ́ pé Google Map gan máa ń ṣe kí ni bí Google Map ni o, I'm telling you. Ọmọ wo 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 gbàgbàgbà jẹjẹ lẹ́ẹ̀kan sẹ́kọ̀ọ́ sí jẹ nọ́kù yẹn. Ah, ó mọ ọkọ tó ṣẹlẹ̀ jẹ lọ́wọ́ méjèèjì. Ah, mo gbà fún ẹ, wàá ṣe é rí ọmọ.
Boss, ṣe wọn pé mi kálá mi ò ní láì ká máa dull, ká máa slow down. As e dey hot, kò yẹ yín. Ẹ mọ́tò yẹn bó ṣe wà, mo expect pé kán ti lọ change paint ẹ̀, change plate number ẹ̀, kó bọ́ sórí gbá lọ́wọ́ kan, kó dájé. Àbí kí lẹ fi?
Kálá kálá ọlẹ bus stop ẹ o ti mọ̀ pé èṣù lè kọ́lé tí Jésù kí ló ṣe alágẹmọ ti ṣe kí ni ó ti pa ọ̀dà ti gbẹ.
Èṣí ó ti parí èṣí.
Sóyè báyìí, ó ti sẹ́yìn báyìí nìyẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Ẹ rọ mọ nǹkan tó máa ṣe, ẹ pé Desmond lẹ́sẹ̀kẹsẹ̀ kán lè change àwọn ìwé mọ́tò yẹn. Because that's the only next thing tó yẹ ká ṣe sí. Ah, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Ṣé wọ́n máa pè Desmond? Pè Desmond lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin guys, ẹ̀yin fi ilẹ̀ wọlé.
Ṣé fẹ́ gbaṣẹ́ náà mi? Ẹ fẹ́ lé mi lẹ́nu iṣẹ́ àbí? Ẹ kí ló fẹ́ kí n sọ fún àwọn superior officers mi? No, ẹ dẹ́ mi lóhùn. Mo ní kẹ́ ṣàlàyé fún mi under your watch. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Àbí ẹ lọ́jú yín sílẹ̀, wọ́n wọlé, the only criminal ta ní ní ìkáwọ́ wa tí Ọlọ́run jẹ́ tó lọ́n jẹ́ ká tún ní access sí. Ta sọ pé bóyá òun la máa lò. Tókun àti balẹ̀ pé òun la máa rí lò láti fi gain access sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ tó kù. Ẹ tún lọ ojú yín sílẹ̀. Ẹ tún jẹ́ kí àwọn ìtókù ẹ̀ kó wọlé kó tún jí gbé wọn yín lọ́wọ́. Ẹ you are so careless. Ẹ tún jẹ́ kó pa àwọn officers yín, àwọn colleagues yín, ẹ jẹ́ kó tún waste life wọn. No, ẹ sọ fún mi, how does the police department, how are we going to tell their families? What are we going to tell their families? Ẹ ti gbọ́ ẹ̀pọ̀ colleagues tí wọ́n waste life wọn yẹn sì, wọ́n ní ìyàwó, wọn dẹ̀ ní àwọn ọmọ. Wọ́n ṣe kò sẹ́ni kankan tó lè fún mi, kò sẹ́ni kankan tó lè fún mi ní èsì ni.
Sir, we really tried our best, sir. Yes, sir. We put in our effort.
You tried your best? An effort? Ẹ jọ, kí ni effort tẹ put? Best yàn dà, you did nothing. Jack ẹ ṣe. Ẹ tún ní ẹnu láti tún fi sọ̀rọ̀ níwájú mi, àbí?
Sorry, ma.
You know what? I'm happy to tell you wípé Mi ò tí mọ nǹkan tó máa gbẹ̀yìn yín fúnra yín. Honestly, mi ò tí mọ nǹkan tí police force tó máa ṣe fún ẹ fúnra yín. Get out of my office. Get out of my office!
Nǹkan tí bàbá sọ gangan nìyẹn o. Agbára Kútẹ́lú ni bàbá náà fẹ́ gbé fún wa. Àwọn ọlọ́pàá yẹn náà take it easy pẹ̀lú wa. Tógun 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 àwọn náà fẹ́ fi bá wa lọ́ fi bá wa fà.
Boss, túrálẹ̀kẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé tẹ̀ rí target tèmi, boss? Tàbá tí bàbá ti ṣẹ̀yìn fún wa tán, Central Bank ni mo fẹ́ ká gbórí wọlé.
Good.
Ṣé mọ̀ pé big money ẹ̀ gangan ló lè ṣe.
Boss, na so. Bíṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan ò pẹ́ṣẹ́. The main point is bá ṣe máa rọ́mú gbé gangan, ìyẹn should be the prime target. So boss, let's go there.
Governor, governor, ẹ mọ̀ pé 24/7 agbárí mi máa ń jà ní. Bá ti ṣe sọ látẹ̀kọ́ ni mo ti ń ronú very deep. But at this point, ẹ gbàgbé, èmi àti Kálá máa get ọmọ.
Mo trust ẹ.
Telling you.
Bí òru ló ṣe kú nínú akèrègbè, ọ̀sán àti òru kì í fojú kọra wọn.
Clear road for boss.
Fìrìfìrì lójú rí bú, bọ́bọ́bọ́ lágùntàn ń wò. Ológbò tó fọ́jú kí lójú pẹ̀kú. Bísó bá balẹ̀ àpòrá, ògbólógbòde òye.
Bá a ti sọ ohun gbogbo, fi sọ́wọ́ ọ̀tún rẹ̀.
Àgbọ́yé, àgbọ́yé.
Mo fẹ́ kó o fi sọ́wọ́ òsì rẹ̀ kó o mọ́ bá a fi jẹun. Bó ti gbọ́ tí òtún rẹ̀ wọlé, mọ́jì ọgbà tòsì jáde.
Àgbọ́yé.
Wo oyin ṣetán, oyin ń ṣí lọ láfárá, èrò ń ṣetán, ó fẹ́ kú ọ̀nà kíyàn.
Ògbólógbò olè Jàgùdàdé palọ́lọ́ òní ní ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwòdò ọlọ́mọ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ̀gbọ́n jọ̀fọ̀rọ̀ ẹ̀ má jọ̀fọ̀rọ̀ ẹ̀ má.
Agbágbá àwọn wọn lóde lọ́rẹ́ àgbẹ̀yọ̀gídí owó òde Ìjẹ̀ṣà. Adífá fún ọkùnrin yángídí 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 tí ó kulẹ̀ olówó dákọ́. Wọ́n ní ọgbẹ́gun lé ọgbẹ́gun lé ẹbọ rẹ̀ òfin. Wọ́n ní ọgbọ̀rìṣà ọjà ọgbọ̀rìṣà ọjà ètùtù rẹ̀ ògbà. Wọ́n ní ọgbọ̀rí ọgbọ̀rí orí orí pàá. Wọ́n ní ọgbọ̀lẹ̀ ọgbọ̀lẹ̀ bọ́lẹ̀ ilẹ̀ lu olóhùn ọ̀mọ̀ pé bàbá ẹni lẹ́gùn lé òun ọ̀mọ̀ pé yèyí ẹni lò ṣáájà. Ẹ̀yin tí mo rí lórí o, ẹ sì ti mẹsẹ̀ lẹ́sẹ̀. Mo ní kẹ́ ẹ wá ṣe ètùtù, kẹ́ ẹ wá ṣe nǹkan ètùtù. Agbára òrìṣà Kútẹ́lú. Ẹ sì ní kí ni mò ń sọ? Ẹ ṣe, mo kí yín kú oríire. Ẹ̀yin tí ní kútọ́ lélẹ̀ ní ọmọ olùyẹ̀rẹ̀ lẹ́yìn tó ṣàwọ̀ títí tó gbapá ajá tó fi fún pákẹ́rẹ́. Ẹ ti di alágẹmọ lórí ewé. Bàbá ní ọmọ alágẹmọ lórí ewé, alágẹmọ adéwé, àmọ́ ọmọ ewé lọ. Ẹ̀yin ti dàrọ̀ gidigba lálẹ́ odò. Bàbá wa ní ọmọ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba dodo àmọ́ gbọ́dọ̀ sọ. Ẹ ti dọmọ lọ́rọ̀ láàrin. Ẹkú kẹ́kọ̀ọ́ kan kì í ṣílé wọ̀ kálù. Bàbá kò sọ́nà ń bẹ̀rù ni. Ẹ ti doníṣẹ́ rí. Ẹ̀yin lọ́mọ ògún, ẹ̀yin lẹ́nìkan. Bí wọ́n bá pé ogún tí wọ́n pé ọgbọ̀n tí wọ́n pé gba tí wọ́n pé lọ́gọ́rùn-ún, bí wọ́n bá rọ̀jò bọ́ sí tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀dẹ́ ẹ̀ sí ọwọ́ létí kò gbọ́dọ̀ wọnú ara yín. Ẹ̀rẹ́ yìí tí mo wí lẹ́nìí, onílé ti pàwí sí ọ, onídọ̀rọ̀ wọ́n sì ti pàwíṣẹ́. Ìkìlọ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ti jọ wọ̀nyí. Ẹ gbọ́dọ̀ bára yín jà o. Ó ti di èèwọ̀ fún yín, àríyànjiyàn kankan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàrin yín. Tẹ́ ẹ bá ń gbọ́, ìbínú ọ̀sẹ̀ kọ́kọ́ ni Sùúrù ní bàbá ìwà, àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Ẹ gbọ́dọ̀ jà kéèká ṣe kọ́mọ́ bá gbọ́dọ̀ bàjẹ́. Ẹ wo ọ̀rọ̀ ṣe wọ́n ìwé wọlé.
Ó ti lọ, ẹ máa bọ́dà láti wo ẹni wo bàbá ti lọ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ṣé wàá rí? Ó dàṣẹ o.
Ó fọ́ ni o. So tí bàbá ọ̀tá ń sìn bó ṣe máa dó sí ìbáyìí nìyẹn. Ẹ́ Ọlọ́run pé kí n máa jáde lọ gbogbo àṣedúró lélẹ̀. Anyway, Ìbàdàn tó lóun lọ ṣó lọ́mọ ni.
Ah, má lọ, àì má lọ ti jẹ́. Ó yẹ even ó yẹ kí n ti wà ń bẹ̀ for now. Ẹnjìníà yẹn ti ń dúró dè mí. Wo ilẹ̀ tó bá mọ́ lọ́la, alele mo ti débẹ̀.
Kódà Ọlọ́run aṣọ ẹ lọ.
Àmín.
Á tún wá aṣọ ẹ padà wá.
Àmín.
Ṣùgbọ́n tó bá wà ń bọ̀, má gbàgbé mi o. Kò bá mi gbé nǹkan kan dání, ó ti yẹ bá mi ra kọ́bọ̀. Kò ṣe bó ṣe máa ń ṣe tó máa lọ tó máa bọ̀. So kò mú sọ pé ó gbé nǹkan wá fún mi, ó ti yẹ bẹ́ẹ̀.
Ìbọ̀rẹ́ mi ni ẹ́, o mọ̀ bá a ṣe jọ máa ń ṣe náà.
Ọ̀rẹ́ kí ni? Ọ̀rẹ́ kí ni?
Pàdé mi tó ṣí ọ, ó ṣe gan.
Báwo ni? Ṣé wo o mọ̀ yọ kí ni?
Sílífà, ó bàjẹ́ gan o. Ṣé mi ló bá wí pé mi mọ̀yán kí? Ṣé mi ni máa kí àbí wo ló máa kí mi? Anyway, báwo ni ṣó wa pa?
Ó dáná, kásán.
Ibo ló wá dà báyìí?
Èmi máa lọ sọ́jà báyìí. N fẹ́ lọ ra pọ̀nmọ́, ẹja, máa ra ata, máa ra ẹran, máa ra epo, máa ra iyọ̀, máa ra magí kí n máa fi sè é.
Ó jẹ́ ibi tó fẹ́ ra magí àti iyọ̀ tó máa fi ṣe. Ó ṣe ra ipo àti oyin kó mix ẹ̀ papọ̀ kó wá fi ṣe. Àbọ̀.
Ẹ̀fọ́ àtọyìn, oṣù yẹn, ó máa dùn, ó máa dùn. Ó ṣe tó rán mi létí. Àjọ máa jẹ́ ni o.
Ẹ bí àwọn ọ̀rẹ́ máa jẹ́.
Níbo? Ẹjọ́ mọ́ra yín ni.
Wo tètè máa lọ, máa wọlé, máa lọ, máa lọ, máa lọ. Tètè máa lọ kọjá tó close.
Tètè àjọ máa jẹ́.
Tètè máa lọ kọjá tó close. Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ máa jẹ́ ń bẹ̀.
Ẹ ẹjọ́ máa jẹ́ ni.
Olùkọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ ọ̀rẹ́, ṣọwárọ̀ ọmọ tó ń wò yìí, inú ilé bíbá iná bí sí.
Are you sure?
Ṣo get àjọṣe kékeré ni, but àti kékeré tó ti gbé mi kúrò ní Naija. Ìgbà tí ilẹ̀ máa wá dé, mo kàn gbọ́ pé ó sick díẹ̀. But gbogbo ẹ̀ ti wá yí gbogbo bó ṣe ń ṣe. Kò rí báyìí tẹ́lẹ̀, ó ti di dìde yẹn bí ti change.
Mi náà wò ó.
Ah, wo ilé ayé ilé wo èmi ń lọ bí tẹ́mi ń lọ jàre.
Wo ah, yóò tiẹ̀ dúró.
Okay.
Àti kékeré ló yẹ ká ti wá pé ká ìrókò torí tó bá dàgbà tán ẹbọ ni yóò máa gbà ó. Ọmọ tá ń bá wí tó wà rúkì ẹ̀ ó ṣe tán àti parun lójijì o. Tọmọ rẹ kó lè fún wọn ní ìsinmi torí ọmọ tá ò bá kọ́ àgbélé tá a kọ́ ta. Ògbólógbò olè olè jàgùdàdé pa lọ́lọ́ orí ìdí ọ̀kẹ́ alọ́kọ́ lóhùn kígbe àhódò ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ̀gbọ́n jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ògbólógbò dé. Gbèwìrì ń bọ̀ lọ́nà òǹyà gbèwìrì dé jàgùdà dé àtìláwí dé jagunlabi dé jagunmadé bíbí ọgbọ́dọ̀ bí ọgbọ́dọ̀ bí ògbólógbò lé olólólólólólólólé olè ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ yeyeye. Ògbólógbò olè olè jàgùdàdé pa lọ́lọ́ orí ìdí ọ̀kẹ́ alọ́kọ́ lóhùn kígbe àhódò Ògbólógbò dé. Ẹ máa jọ̀bọ̀ra, ẹ máa jọ̀bọ̀ra, ẹ máa jọ̀bọ̀ra, ẹ máa jọ̀bọ̀ra ògbólógbò dé. Gbègbìrì ń bọ̀ lọ́nà òǹyà, gbègbìrì dé jàgùdà dé.
Ilẹ̀ bá kí ni update?
Gómìnà, ìyẹn tí mo palágbára ò kì í sùn lójú títì, àfojú kan sùn, àfojú kan mí.
Na so. Na so.
Ọ̀rọ̀ ọmọ yẹn kékeré nìyẹn, àwa ti palẹ̀ mọ́ ọmọ ká láti gbé lọ sọ́dọ̀ bàbá kan tó kù sí ìgbà kan gbọ́ feedback, that is all.
Ooo, gàlà ọmọ mi tó bísàbísà.
Ó bíbẹ̀.
Bàbá lógo ó pọ̀, kò ṣe tìrì máa rẹ̀rìn ó pọ̀
Na so.
Ẹ̀yà ẹ̀yà kò ní bàjẹ́.
idán ọ̀dọ́.
My governor, kò ní bàjẹ́ o, ó ti yẹ yín bẹ́ẹ̀, ó pọ̀ o.
Ṣìkàṣìkà gbàgbé àjọbí.
Ẹniọlá, Ẹniọlá, Tọ́pẹ́ dà?
Adánilóró gbàgbé ọ̀la.
Níbo ló wà? Níbo ló wà gbà báyìí?
Àṣírí ṣe rere ó máa ṣe o.
Ẹniọlá, Ẹniọlá,
Ẹ wá wáyé àfàgò kéyìn àparò.
Ẹni, ah, ó lọ́mọ ìdí ẹ̀wà gbà báyìí. Ẹniọlá,
Ṣe bóun ojú wa
Ẹniọlá,
lójú.
Ẹni, ó ní Tọ́pẹ́ wà.
Ìkà kò pé láyé, ìkà ò pé o.
Tọ́pẹ́,
Torí ìkà a máa tọ́ka lẹ́yìn. Ẹni bá ṣe ibi láyé, ó di dandan kó jẹ́ nínú iṣẹ́.
Tọ́pẹ́, Ẹniọlá, Tọ́pẹ́.
Mọ́mí Tọ́pẹ́, kí ló ṣẹlẹ̀?
Mi ò rí Tọ́pẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń sáré?
Mi ò rí Tọ́pẹ́ ni. Mi ò rí Tọ́pẹ́ ni, wọn àti Tọ́yìn lọ́jọ́jọ́ kò ń bí báyìí. Mi ò rí Tọ́pẹ́.
Kí á máa pọ́ ọmọ kékeré ni tẹ́ wá ń béèrè, tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ pé mo ní Tọ́pẹ́ wà.
Ẹni, Ẹniọlá, Ẹniọlá, mo ní Tọ́pẹ́ wà.
Ẹ fọ ọmọlẹ̀ fún mi. Ẹ filẹ̀, ẹ filẹ̀ mọ́ Tọ́pẹ́.
Mi ìdíwù.
Ẹ sùúrù, ẹ ṣàfihàn, ẹ fọ ọmọlẹ̀. Tọ́pẹ́, let's go.
Ẹ má mú
Ẹ ní sùúrù mọ́ Tọ́pẹ́. Ẹ ní sùúrù.
ẹ jẹ́ kó ṣàlàyé mi.
Ẹnì kí ló ṣẹlẹ̀? Ọmọ kékeré lọmọ tẹ́ béèrè.
Ẹni Tọ́pẹ́, mi ò rẹ ní Tọ́pẹ́ Ẹniọlá yín.
Orí Tọ́pẹ́ bí ti báwo?
Àtẹ́nì jọjọ́ kó bí báyìí ní.
Báwo?
Ọjọ́jọ́ kò bí mi.
Bébì tó wà lọ́wọ́ bébì ọmọ mi lélẹ̀ ẹni ọlá bébì ẹ̀ lélẹ̀ náà. Kí tó kúrò ẹ mọ́tò ní tó ìtì ẹ̀ náà.
Where is the toy? Ah, mọ́tò ní tọmọ tèmi náà.
Ẹ náà.
Mọ́tò ní tiẹ̀ ní.
Àwọn méjì mo rí bí ilé.
Èmi ò mọ̀ ń pa ọ́.
Ẹ mọ̀ pé bá bí ti bá wo.
Mi ò mọ̀ ń pa ẹ̀.
Ẹ mọ̀ pa bí ti bá wo.
Èmi náà sọ jáde, mi mọ̀ ń pa ẹ̀.
Ṣé bèbí ọmọ tèmi náà lọ́wọ́ ọmọ yín ẹ̀ lẹ́sẹ̀ pé
Mọ́tò tọmọ ti tèmi dà.
Ẹ̀jọ̀ bí ìlọ́ọ̀bì ṣe bó ṣe wọlé sí ni.
Ẹjọ́ mi ní dá sí ẹ̀kẹ́kẹ́ nu lé yìí.
Ṣé bí tó ọmọ mi náà lọ́wọ́ ọmọ yìí?
Ẹ mọ́tò ọ̀rẹ́ ọmọ tèmi dà.
Ṣé tó ọmọ mi tó ọ̀ lè tọ́jú ọmọ fún mi yà wọlé ni? Àkàrà.
Ṣìkàṣìkà gbàgbé àjọbí.
Òun lè tọ́jú ọmọ fún mi wọ́n wẹ̀rẹ̀. Ọmọ èèyàn ṣe lọ́wọ́ mi burúkú jẹ́.
Àṣírí ṣe rere ó máa ṣe o. Ẹ wá wáyé àpàgò kéyìn àparò.
Ẹ wá gbà mí ni.
Ṣèbóun ojú wa lójú rí. Ìkà kò pé láyé. Ẹni bá ṣe ibi láyé, ó di dandan kó jẹ nínú iṣẹ́ ibi.
Bàbá o! Bàbá! Bàbá! Bàbá o! Bàbá! Bàbá! Bàbá lápò. Kọ́wé ni jáde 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 ta.
Mọ́ ẹ̀ rí.
Bàbá.
Iṣẹ́ ti ṣe.
Ẹ bá gbọ́ bọ̀ yẹn.
Ètùtù ti gbà.
Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ọmọ mi ló gbà fún yín bàbá.
Kò bí mi nú. Bínú èèyàn bá dùn ládùn jù, èèyàn mọ téèyàn ń sọ.
Ọba àgbẹ̀ mo bá iṣẹ́ rẹ ni. Ṣé mo bá iṣẹ́ rẹ ni bàbá? Mo lọ́mọ mi ló gbà fún yín.
Ọmọ rẹ ni.
Ọmọ mi ló gbà fún yín. Ọmọ kan ṣo tí mo ní ni wọ́n gbà fún yín.
Ọmọ táwọn ọmọlẹ̀ ti jẹ.
Ẹran Máa dàbọ̀ yín lórí lórí ni.
Kí ni? Kódà ẹ̀jẹ̀ rẹ̀ tìrín báyìí ló ti ẹran rẹ̀.
Bàbá!
Kí ni?
Bàbá!
Kí ni? Kí ni?
Mi ò lọ́wọ́ bá yín sọ tí wọ́n bá padà wá. Tí wọ́n bá padà wá.
Kí ló ṣe?
Yà yín lọ.
Kí ló ṣe? Ẹran rẹ̀ tìrín ló lọ lọ́fun àwọn ọlọ́mọ rẹ̀.
Ṣìkàṣìkà gbàgbé àjọbí.
Wọ́n tún mẹ́jẹ̀ wọ́n fi tì báyìí ó di gbòógbò aláìmọ̀kan.
Adánilóró gbàgbé ọ̀la.
Kí ló ṣe? Ẹ̀yìn ọ̀yà lọ́rẹ̀ káwọn dábàá kó wa.
Àṣírí ṣe rere ó máa ṣe o.
Dábàzà ọmọ Yakuba rẹ̀ ní kéyìn. Ẹ lọ́rẹ̀ kó wọn wá. Ẹ wá bá mi ní àyè.
Ẹ wá wáyé àfàgò kéyìn àparò. Ṣe bóun ojú wa lójú rí. Ìkà kò pé láyé, ìkà ò pé o.
Ogun ti jẹ́ ọmọ nígbà mi ò ní gbà fún ọmọ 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 yìí ṣẹ́jọ́ mi.
Torí ìkà kalẹ̀.
Ẹ ṣó ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ni.
Èmi má rẹ̀ rí lọ.
Aláyé bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀.
Èmi ló pa. Èmi má rẹ̀ rí. Wá láti wá, ó kàn sọ sórí ni.
Àlàyé wá, èwo ni wèrè gan?
Àlàyé fẹ́ bàjẹ́ ni.
Kálá. Boss, èwo ni wèrè gan? Ó dẹ̀ pariwo bí wèrè. Ṣebí formation tó fún mi ni mo follow now.
Formation orí burúkú ọmọ fún ẹ. Mo lọ́mọ kan gbé mọ́tò dání, kan gbé bèbí. Wèrè lọ gbélé tó gbé mọ́tò. Ọmọ tèmi ni ẹ ọ̀ ríran ni.
How dare you! Níwájú èmi ẹkùn tágìrì kìnìún ìjayà, ọmọ ajítafa ló wá ń pariwo èmi ẹkùn tí wọ́n wọ̀ tí gbogbo ẹranko sá nínú igbó, kí ni ẹ? Dá mi lóhùn.
Aláyé tó bá Ṣọlá yín, mo mọ̀ nǹkan tó yẹ kí ṣe fún.
Bàbá lẹ́mi jẹ́ sọ́ni kan náà mo kàn ń wò yín ni o. Wàhálà máa ṣẹlẹ̀. Ogun ti dé o. Mi àmì street boy, mo kàn like ẹ gan náà. Mi ò gbé ní respect, mo like ẹ gan. Torí mo lówó jù lórí tí tèmi ò pàṣẹ tó bá mọ̀. Ṣọlẹ́ lẹ́yìn tọ́ mi má ti bá tọ́. Máa yá jẹ bí kí ló ṣe máa jẹ ẹran ọ̀gbẹ́.
Wá, kí ló fẹ́ ṣe gan? Kí ló
Ẹ jẹ́ kí wá sọ fún gbogbo yín. Ẹ̀rọ dìímú dáadáa. Gbogbo tí a sì fi lè fi jó. Ẹ jẹ́ kí wá sọ fún gbogbo yín kẹ́rọ dìímú dáadáa. Gbogbo tí a ṣe tí lè fi jó. Ìlú àgbọ̀, ariwo ata, àgọ́ àdùn, kò sí kankan nínú yín. I swear, ọmọ èṣù mi ò ṣọmọ Jésù Kristi o. Kò sí kankan nínú yín tó lè dá mi dúró.
You dare not!
I dey tell you, ẹ lè dá mi dúró.
Má rẹ̀.
Ó ní gbìyànjú.
Bàbá ọmọdé, màá lórúkọ, màá bá ẹni tí jẹ, ayé ẹgbẹ́ gbogbo ẹ̀. Èmi má rẹ̀ ni mò ń sọ fún yín. Tí bá mú ẹ kára, máa jẹ́ bí kìnìún ṣe máa jẹ́ ọ̀gbẹ́. Náà tiẹ̀.
Aláyé, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe fún wèrè because nǹkan tó rán mi ni mo ṣe náà.
Gọ́vnà, bàbá ọ̀rọ̀ ilé máa tíkì gan o. Only song tí máa rẹ́rìn ní òun náà fi gánṣẹ́.
Jẹ́mílà. 24 29.
Ògbólógbò olè olè Jàgùdàdé
Tó bá ti sọ pé má, kó o sọ pé rẹ́rìn, wà láì tá láì, máa paná ẹjọ́ tí wọ́n bí ẹ.
Ẹjọ́ kí ló ṣe tó?
Kí a ti ṣọ̀pọ̀ ni. Ṣé kò yé ẹ ni? Ṣé kò yé wa àti wèrè ọ̀gá yín jẹ́ kóra yín jọ sínú ilé ni? Ẹ jẹ́ mi máa sọ̀rọ̀ pa.
Bọ̀ má rẹ̀ rìn ṣó wa òkè ṣá. Ṣé àwa ni àwa la ní fault yẹn? Ìwọ ló ní fault yẹn lọ́wọ́ náà.
Báwo ṣe gẹ̀ẹ́tì ẹ̀rọ? Èmi mo rán ọkọ̀ lọ gbé ní. Nígbà tó bá débẹ̀ ẹgbẹ́ ẹ̀ lè sọ fún ọ pé kẹ́kọ̀ọ́ wò ná. Kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
But màmá rẹ̀ ó ti jẹyàn náà.
Ẹ tí bá jẹyàn kan. Ọ̀gbẹ́ni, mo jẹyàn ní mi jẹran ara tèmi lè jẹran ara kankan ní gbogbo yìí. Ẹ jẹ́ tèmi la sọ̀rọ̀ pa ẹ̀. Ẹ wo máa pariwo fóṣù. Mídíà máa gbọ́. Agunlá máa dùn, ìlú máa fàyà náà mi dey tell you, má rẹ́rìn ló ń sọ̀rọ̀. Má rẹ́rìn òun ló ń sọ̀rọ̀, ó mọ̀ mí gidi gan, ó mọ̀ mí gidi. Àgùn máa dún mí wọ́n rẹ̀ ni mo sọ.
Yàrá yà ti tèmi. Ọmọ orí ìwọ mi ṣiṣẹ́ ìyàwó lórí ìdílé.
Ọwọ́ òkè wà ọjọ́ wo ló tún máa wá bí? Òkùnkùn ń pè wá.
Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọmọ ṣe.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé, mo dúpẹ́ gan.
Ẹnjíníà.
Èmi kan ti rí yín láti òkè.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín sir. In fact, ọ̀rẹ́ mi surprise mi gan o. Nǹkan tí mo rí, in fact, I'm very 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 happy.
Madam, iṣẹ́ táwa gbà nìyẹn tí wàá ní láti.
Ìyá káde gbé kalẹ̀, tówó bá ti wà, ìṣẹ́jú mélòó ni ilé máa fi dúró ká tó rí few days àbí within 1 or 2 weeks nsìn, ilé yẹn á ti ready rẹ̀, I'm telling you.
Bẹ́ẹ̀ni.
Engineer, thank you. Thank you. In fact, ẹ wò ó, mo máa rí yín. Package mi ni o, another surprise package. Máa fọ́rọ̀ rẹ mi sí.
Another package. Bóyá kẹ́ wá lọ wà round.
No problem, no problem. After you.
Ẹ ra máa.
Mọ̀dá kókó.
Báwo ni?
Àlàáfíà.
Báwo ni gbogbo ẹ̀ṣọ́ ṣàwà òkè?
A dúpẹ́.
Sórí, gómìnà ní kí n sọ fún ẹ pé wo sílífà jẹ́ ká wọlé.
Ń jáde.
Òun jáde ni, ẹ no problem. Sórí, gómìnà ní kí n sọ fún ẹ pé gbogbo àwọn báírò yẹn kó ready because a fẹ́ lò lọ́la.
Báyìí. Ṣé ẹ̀yin náà ti ń lọ school ni?
School kọ́, iléèwé ni. Yàrá school wo ló ń lọ? Ṣé o mọ nǹkan tí mo bá ń rò ní ó ti yẹ ẹ? Ah, ẹ máa rí sílífà. Gbà.
Ẹ ṣé.
Ẹ ká sọ.
Ẹ ká sọ.
Ó ráyè tèmi.
Ó ti jẹ́ kéèyàn síyàn.
Ẹ̀dá ọmọ aláwọ̀ pin o. Sílífà, very cute guy like this, ó wá sílífà wá, ó tún fún ní owó. Ah, a wonder shall never end. Ah.
Káyọ̀dé.
Yeah?
Ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yes.
Mo rí nǹkan kan tó surprise mi o, but kí n tó go deep, ṣé ìbejì ní sílífà ni?
Ah, ah, ìbejì báwo? Sórí sílífà tó ń wò yẹn, àjọ̀dọ̀ àgbà papọ̀ nílé dáàdì mi ni, so kò ń ṣèbejì. So kí ló ṣẹlẹ̀?
Mo rí nǹkan kan tó surprise mi ni. So mọ̀ pé mo sọ fún ẹ pé mo ń lọ sí Ìbàdàn?
Ẹ níjẹta.
Yes, nǹkan tí mo rí nìbàdàn ó surprise mi gidi. Àní mo rí sílífà, tó bá rí létí sílífà ń kọ́ sí Ìbàdàn with brand new car tó gbé wá, even ó dress normal tí mo rí.
DJ YK múlẹ̀, ọ̀rẹ́ mi múlẹ̀.
Mo mọ̀ pé ò ní believe mi, ilé òkè ń sọ̀rọ̀ DJ YK múlẹ̀. Owó tọrọ mo sọ fún ẹ. Even wọ́n tún sọ fún mi níbi tí mo tún gbọ́ dé, wọ́n ló ń bọ̀ ní ọ̀túnla.
Ó serious tó?
Wọ́n ló ń bọ̀.
But
In fact, tó bá fẹ́ jẹ́ kí n mú ẹ débẹ̀, jẹ́ ká lọ lọ́túnla, ó máa fojú ara ẹ méjèèjì rí.
Ó dá ẹ lójú tó
I'm telling you.
Ṣé Sílífà disguise ni?
Ó yà mí lẹ́nu o.
That means there's something fishy about her.
Ògbólógbò olè olè Jàgùdàdé pa lọ́lọ́ orí ọ̀kẹ́ lọ́kọ́ lóhùn kígbe ọdọ ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ máa jọbọra, ẹ máa jọbọra, ẹ máa jọbọra, ẹ máa jọbọra ògbólógbò dé. Ìgbìrì ń bọ̀ lọ́nà òǹyà ìgbìrì dé Jàgùdàdé
Ṣé my dear, ṣì jẹ́ ká fi ọ̀rọ̀ oúnjẹ yẹn sílẹ̀ torí ó ní nǹkan kan tí mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ látàlẹ́ àná. Yeah, but nítorí pé mo pẹ́ wọlé and ìwọ náà dẹ̀ rí pé ó rẹ̀ mí díẹ̀, I just went to bed straight.
All right. Bẹ́ẹ̀ni, yes.
Now, signal wá láti Èkó to our office pé kí n report l'Ékòó immediately.
Okay. Oh.
Wọ́n ní there is this notorious armed robber tó ń yọ wọ́n lẹ́nu ní this particular division tí wọ́n fẹ́ kí n wá.
Okay.
So wọ́n dẹ̀ believe pé èmi ni mo capable láti lè ṣe iṣẹ́ yẹn. So I have no choice. And tí wọ́n náà bá rí ó tì mí lára díẹ̀ láti sọ fún ẹ, but I just have to go.
Ọ̀dà ṣé wọn lè wẹ́lò mi lọ́fíìsì kan rọ́ lọ ni? Wáyé tó jẹ́ yẹn náà. Ah, ẹ wò, ẹ lọ o, ẹ lọ.
Ah,
Ah, mi ò lè gbà kẹ́ lọ o.
sùúrù, sùúrù.
Ah. Ah.
Ó sàmúṣe tí mò ń ṣe láti ilẹ̀. I mean, ọ̀rọ̀ ṣé ọlọ́pàá wò rí bí wọ́n ṣe ń sọ yẹn. Ó mọ gbogbo ibi tí wọ́n ti ń transfer wa kó tó di pa tún dé ìlú tá a wà yìí. You see, sórí nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé sórí téèyàn bá gbaṣẹ́ yẹn, irú tí signal bá wá bẹ́ẹ̀, ẹni tí wọ́n bá yàn láti lọ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ kó dúpẹ́ ni o, because lẹ́yìn irú iṣẹ́ bẹ́ẹ̀, ìgbéga tún máa ń wá lẹ́yìn ẹ̀ o.
Mo understand yín díẹ̀, but ó yẹ kí wọ́n ti sọ fún yín ti pẹ́ náà ká lè máa prepare.
Ìgbéga ni.
Ó yẹ kí wọ́n ti sọ fún yín ti pẹ́.
Ọ̀rọ̀ ṣe wà ò rí bẹ́ẹ̀.
Ah.
Ní ìgbéga tó máa fún mi.
Yes.
So let me go. Ọlọ́run tó ti wà pẹ̀lú mi láti ilẹ̀, I know will always guide me. Hmm? Don't worry.
Alright, kò sí problem ṣá. But one thing, òun ni pé tẹ bá ti dán, immediately make sure pé ẹ pè mí.
Ah, ó yẹ kó mọ̀ yẹn.
Pè mí o, ẹ má fojú mi sùn.
Ṣé you no dey see wetin I dey say? O ò rí nǹkan kan kan lájú ẹ lé, o ò rí nǹkan kan tó lọ́nu lé.
Alaye jam me, I no see anything.
Imagine ọmọ ta lọ ṣiṣẹ́ wà látòkè, gómìnà dẹ̀ ààbò ẹ̀ sínú ilé, ẹ̀ dẹ̀ sọ́ di ìyàwó lé. I no dey understand wetin dey go on again.
Ah, okay, that babe. You don't understand wetin dey go on. Hey, you dey sleep. Omo, Oga, governor don fall in love now.
See, okay, nǹkan tó ń sọ fún mi sìn pé gómìnà ti fall up.
You don love up. No be say you don dey fall. You don love up now. You know say the babe wan aya oga here. And oga don dey learn.
Yeah, governor don dey fall in love.
You don fall in love.
Tí gómìnà bá fall in love, ó ti yẹ gbogbo wo safe come. Ṣé gómìnà ti gbàgbé irú èèyàn tá jẹ́?
Kò rí wa mọ́.
Gómìnà ò mọ̀ wípé ẹni à ń jírí ni wá. Débi pa máa sùn tìyàn, débi pa máa jarun pálùyàn. Okay, now wọ́n ti wá love up nísìn.
Love up.
Before all things go turn down, máa change ẹ̀ fún wọn.
Wetin you wan do, Alaye?
I go change am.
You go fit do anything?
Èèyàn lè máa ṣe nǹkan gbà mí kó má mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
All right, they say no problem. You good as you tell me, no problem. I go maintain. You go prepare o, one of
Lórí ẹ̀ṣẹ̀ tí ò mọ̀wọ́, ẹ jọ ẹ̀fọ́ lẹ fẹ́ ṣe wá kọ́mọ ìjáde lórí ẹ̀ṣẹ̀ tí mo tọkọ lọ sí díẹ̀ síbẹ̀ yẹn náà.
I've told you. Ṣé ti lọ rí IPO yín? Kí l'IPO yín sọ? Kí ló sọ? Kí ló sọ? IPO yín lẹ máa lọ rí. Èmi kọ́ ni IPO yín. Ẹ máa lọ rí IPO ní IPO ló máa bá yín settle case yìí.
Mo understand, but èmi ní kí wá bá yín ká tó sọ̀rọ̀. Mi ò bá yín kékeré jẹ́.
Oh, hey, hey, má bribe me. No, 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 no. Má bribe me. Is that clear? IPO yín ló máa yanjú ẹ̀ kẹ́ gbọ́. Ẹ má bribe me.
Tí bá máa sọ̀rọ̀ òun kì í dá mi lóhùn, kì í gbọ́. Wọ́n máa ní kí n fílẹ̀, kí n fílẹ̀.
Ṣé ọ̀rọ̀ ní kí wọ́n máa fọwọ́ líle mú yàn ni?
Bá mi lé, bá mi lé, bá mi lé, kí ni mo lọ
Baby.
FM.
Àgbẹ̀ òfin mi gbé àwọn èèyàn láti jọ yìí.
Ṣó sọ? Ṣáwọn accuse yẹn ni.
Yes, sir. Ah, kì í ṣe accuse.
Shut up!
Canadian loud lásán ni.
Canadian loud kọ́ Russian loud. Ìwọ, I pity your life. Wọ́n tó jẹ́ obìnrin tó yẹ kó wà lọ́ndà supervision àwọn parents yẹn.
Ah, ìwọ bọ̀bọ̀ yìí, àfìgbà tó kó bá mi. So ó fi mi gbé àwọn èèyàn ní ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Dá fún ẹ.
Canadian loud. Because of Canadian loud.
Fa so Sílífà lè sọ̀rọ̀ dáadáa. Ah, ìbọn náà gbé kọjá yìí o. Ah!
Ẹ bá wọnú ilé, ẹ máa bá ojú ọ̀nà tó máa ń jókòó sí always máa wà bẹ́ẹ̀, máa bá bẹ́ẹ̀.
Ó dá ẹ lójú pé tá a bá wọnú ilé, ó wà nílé.
Ó dá mi lójú. Ó dá mi lójú.
Mú mi lọ. Ọ̀gbá yé mọ́ bímọ.
Ẹ wo officers, ẹ má dá lóhùn, ó parọ́, ó pretend ni o, ó pretend ni.
Sọ̀rọ̀. Yẹ. Sílífà lórúkọ mi, Sílífà ni.
Better, so you can talk.
Thank you, Mr.
Now move.
Sílífà lórúkọ mi.
Move!
Oya.
Move it! Move! Move it!
Ẹ wò, ẹ jẹ́ kí n dágbére nínú ẹ jẹ́ kí n dágbére nínú.
Ayé ni o, àṣírí ò lè ta àwọn ọmọ
Ẹ ti ṣe kí.
Ṣá fún ẹ.
Stand where you are. Tó bá try àti sábẹ̀.
Má pretend mọ́, ọkà tí ó ti mú mi. Má pretend.
Hey, follow him.
Move! Hey, sit there. Yeah, move. Enter. Enter. Enter.
Wọlé síbẹ̀. Oya, let's move.
Kí ló dé tó fi ní kí n park tó fẹ́ bá mi sọ̀rọ̀? A jọ wà nílé látẹ̀kùn kó tó di pé mo ní mo fẹ́ gbé ẹ jáde. Ó ṣe jẹ́ ǹsìn ló ní ó fẹ́ bá mi sọ̀rọ̀. Kí ni ọ̀rọ̀ náà tó wà that important tó fẹ́ sọ fún mi?
Kò park. Ó dẹ̀ láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ ni, but mo believe pé this is the best time fún mi láti sọ.
Sọ ọ̀rọ̀ náà.
Yeah, àkọ́kọ́, látìgbà tí mo ti mọ̀ ẹ́, inú mi ti ń dùn. Ni mo dẹ̀ ti ń rí ẹ gẹ́gẹ́ bí bàbá mi. Àtìgbà yẹn ni mo ti ń wò pé ha, ọmọkùnrin ìwọ inú ayé mi, gbogbo ìbànújẹ́ tó wà nínú ayé mi ló mú kúrò. Àmọ́ ó tún wá ní nǹkan kan tó jẹ́ wípé tí bá ń rí ní gbogbo ìgbà, tí bá ń rò lọ́kàn mi, ó máa ń bà mí nínú jẹ́, tó jẹ́ pé mi mọ̀ bóyá tí n bá bí ẹ́, wàá lè ṣàlàyé fún mi.
Kò sí nǹkan tó bí mi tó máa múnú bí mi. Tó bá bí mi, màá dẹ́ lóhùn ní ọlá ìfẹ́, nítorí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ. Má dẹ́ lóhùn.
Ó dẹ̀ sure pé ò ní bínú?
Why not? Mo ṣe máa bínú.
Okay. If I may ask, kí ló dé tó fi ń jalè?
Àwọn Yorùbá sọ pé ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ọgbọ́n, má dẹ̀ ṣàlàyé fún ìyá. Ìdí tí mo fi ń jalè gẹ́gẹ́ bí ìbéèrè, ìyẹn ò ní ìdí méjì. Bí ó ṣe pé tí èèyàn bá ti ń rin ìrìnkúrìn, tí èèyàn bá ti ń kó ọ̀rẹ́ kọ́rẹ̀ẹ́, Tí ojú kòkòrò ní kí n pè ní
Ẹgbẹ́kẹ́gbẹ́ a máa bà wá rere jẹ́.
àbí àìlókun lọ́rùn.
Àgùntàn tó bá bá jẹ́rìí àjẹgbẹ́.
Bẹ́ẹ̀ máa
Ọ̀kadà náà ni mo wá bíbá yìí náà, mi ò rọ́kadà ni.
Àjẹgbẹ́ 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 o. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Ṣe rí bẹ́ẹ̀ lẹ̀. Mo ti ń bọ̀, mi ò rọ́kadà ni. Ọlọ́run, ọ̀kadà ni mo wá bí òun aláì.
Rántí o rántí.
Mi ò rọ́kadà ni, ẹ ní sùúrù.
Àti kékeré ló yẹ ká ti wá pé ká ìrókò torí tó bá dàgbà tán ẹbọ ni yóò máa gbà ó.
Ṣe bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀.
Ọmọ tá ń bá wí tó bá rú kí yé ó ṣe tán àti parun lójijì o. Tó mọ̀ rẹ̀ tó mọ̀ rẹ̀ kó lè fún wọn ní ìsinmi torí ọmọ tá ò bá kọ́ àgbélé tá a kọ́ ta.
ṣúlẹ̀ mi tó ń wo yìí,
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
tí n bá sọ fún ẹ pé bàbá tó bí mi lọ́mọ, ọ̀gá ọlọ́pàá,
Ọmọ nìyí, ọmọ lọ́la ẹni. Èmi ò fọmọ páńpá ńlá gì.
ṣùgbọ́n àìgbọràn àti ojú kòkòrò òun náà ló sọ ilé mi tó
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere o. Má jẹ́ bímọ tí yóò pa mí.
ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ láti pé àwọn díẹ̀ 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 mo ṣe bẹ̀rẹ̀ sí ní ó wá ó wọ́ kẹ́wù fáàgàn mo fi dá agbádá, olè jíjà mo fi dá agbádá gidi.
Má jẹ́ káyé fọwọ́ mi ṣe pàṣọ Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
Ó yé mi, but mo believe pé ohun tó ràn yìí ó sì lè gbé aṣọ. Mi ò fẹ́ kó ṣiṣẹ́ yẹn mọ́. Ó máa ń dojú tì mí, ó dẹ̀ máa ń bà mí lọ́kàn jẹ́ pé ah ah, báwo lọmọkùnrin ṣe máa da tó yìí tó jẹ́ pé iṣẹ́ adigunjalè ló máa yàn láàyò. So tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, inú mi á dùn tó bá lè fi iṣẹ́ yẹn lẹ̀ pátápátá, kó dẹ̀ sọ fún gbogbo àwọn guys tó ń bá ẹ ṣiṣẹ́ yẹn pé kó ní kálukú wọn kọ́ lọ wá nǹkan ṣe.
Rónkẹ́, mo mọ̀ pé kò ní rọrùn náà. Tó bá ti jẹ́ nǹkan tó máa múnú ẹ dùn, mo ṣetán láti stop ẹ.
Oh,
Tó bá jẹ́ nǹkan tó múnú ẹ dùn nìyẹn, tó dẹ̀ máa fi mọ̀ pé ó máa di ìyàwó mi pátápátá, mo ṣetán, máa jáwọ́ pátápátá. That's a promise.
is that a promise?
Ọmọ nìyí, ọmọ lọ́la ẹni. Èmi ò fọmọ páńpá ńlá gì. Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere o.
Abíọ́lá,
Bàbá,
Abíọ́lá,
bàbá mò ń jẹ́,
Má jẹ́ bímọ
Abíọ́lá,
gbogbo ara mo fi ń jẹ́ yín.
ẹ̀mẹ́ta mo pè ọ́.
má jẹ́ káyé fọwọ́ mi ṣe pàṣọ fún mi o.
Ṣó sì dá ọ lójú wípé ó wù ọ́ kó fi iṣẹ́ olè jíjà lẹ̀?
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
Bàbá, tẹ́ bá bí mi nígbà ìgbà, ibi pẹlẹbẹ mi náà ni màá máa fi lélẹ̀. Mo sọ pé olè jíjà mo ti fẹ́ yáfi ẹ̀. Ah, mo ti bá débì kan, bàbá. Mo ti bá débì kan, tún gbọ́dọ̀ máa bá imí ẹran nídìí èèyàn mọ́, bàbá. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ jáwọ́.
Ọ̀rọ̀ rẹ yé mi, ṣùgbọ́n tẹ̀mí ń sọ ni kò jẹ́ ó yé wọ̀ náà. Ibikíbi tá a bá ti sọ pé ó dàárọ̀, àìtún kí wọn káàlẹ́ ń bẹ̀ mọ́. Tó o bá ló wù ọ́ láti fi iṣẹ́ olè lẹ̀, ntọ́ ọ̀fẹ́ nù. Ṣùgbọ́n ṣó o rádò kútẹ́lú tí ń bẹ lára rẹ lẹ́nìí yìí, èmi ò gbà kúrò lára rẹ. Ọ̀ya, yọ jígí tí ń bẹ lójú rẹ, yọ kúrò. Yọgójú rẹ, ẹ̀yin wojú mi, ìfàtẹ́júmọ́ mi wò mí rẹ, èjì kókó ni wò rí tẹ́jú mi gbẹ. Mọ̀ nìṣó, mọ̀ nìṣó ńlédè mi, èmi náà ń bọ̀, mọ̀ nìṣó.
Ah, bàbá, ara tù mí.
Ara gbogbo ọ̀tún. Ṣùgbọ́n kan ni o. Ṣùgbọ́n ní báyìí, mo rò wípé ó dàbí ọgbọ́n, ọlọ́mọ rẹ̀ jalè lẹ́yìn. Bá a bá dọ́rù rẹ̀ wò láṣà, kì í ṣe pé wọ́n mú ọ báyìí. Òkú lẹ́lẹ́jà ń tà ní. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Kí ni mo tún bá káàkiri? Ẹ wo, ẹ ṣe kó ti tán náà ni.
Ó ti tán. Ẹ lọ rè jẹ́ mi sílé.
Ẹ ṣe ẹjẹ lọ́jọ́ yín sí.
Já mi lé mi.
Dá mi tó fẹ́ mo ti ṣe.
Ẹ̀yin ọmọ ìyá mi.
The governor, baba.
Please, please, don't call me that name again. My name is Abiola. Please, but that's by the way, I'll come to that. Àkọ́kọ́ náà, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín nípa àwọn nǹkan ribiribi tí a ti jọ ṣe láṣeyọrí ni o. Tí a bá ní ká wò dáadáa, without missing words, Ọlọ́run ti gbàdúrà wa. Mo mọ iye tí oníkálukú worth níbí báyìí. And I know how much you all have invested, including my very humble self. And tí a bá ní ká wò dáadáa, a kì í ṣọmọ kékeré mọ́. A ti dàgbà, a ti tó níyàwó lé. Àwọn obìnrin tó wà láàárín wa, wọ́n ti tó ní ọkọ. Ọlọ́run ti ṣọ́ wa títí di àsìkò yìí. Gbogbo ìgbà tá ti ń rọ̀, ẹ̀yin náà rí i pé ọwọ́ pálábá wa ò ségi rí. Am I right?
You're right. You're right. You're right.
Yes. The more reason we should think deeply. Wọ́n ní ẹni tí Ọlọ́run bá ń ṣọ́ ńkọ́, ó yẹ kó máa ṣọ́ ara ẹ̀.
Kó máa ṣọ́
For this reason, I think it is sensible enough for every one of us to drop this job. And listen, listen, listen. Don't, I'm not feeling too comfortable saying this before you, but I have my reasons. You know, if you guys hear me out very attentively, I am sure you will reason with my idea that this is the time to quit this job. Well, as for me, I warned you before.
Ah, the governor.
Please, please. My name is Abiola. I will appreciate it if you address me by that.
It's okay, sir.
Thank you.
It's all right. But mi ò mọ nǹkan tẹ́ ń try láti sọ. No, are you telling us now that ká fi iṣẹ́ yìí sílẹ̀? No.
Ṣé tá a ṣe bẹ̀rẹ̀ tá ì tí parí? Bàbá mi, we just start ni now. To your own view, lẹ́yìn fi ń wo wípé bí mo ṣe wà mo ti achieve. Ok, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí owó tí mo kọ́kọ́ rí ìdíṣẹ́ láyé mi? Mo fi gbó lóṣù. Mo dẹ̀ fi dorí many club. I never achieve anything. Okay, if at all, tá bá tiẹ̀ máa put end to this whole shit we have been doing. Ẹ sà, ẹ jẹ́ kí a kọ́kọ́ lọ sí operation Point One Commercial Bank.
Yes, exactly.
Tá bá dé láti operation yẹn, everybody mọ nǹkan tó ti wà nílẹ̀. By then, ẹ lè wá sọ pé ká ṣe kí ni, ká padà kó di iṣẹ́. Then mo lè padà ń gbà.
Yes.
Ṣe rí nǹkan tí èmi sọ.
Sir, ẹ wò, ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ ọ́n sìn. Ibi Point One yẹn, ẹ yẹ ká kọ́kọ́ lọ rob báǹkì yẹn náà. Tá bá máa rob, ẹ mọ iye owó tó wà níbẹ̀ ni millions of naira. Tá bá ti gbé yẹn, ìyẹn ń sìn, á fi reinvest.
Yeah. Then we can plan our wedding. Oh, get.
Are you mad?
Oh my God.
A sọ̀rọ̀ tó serious ni mo sọ pé sọ̀rọ̀ wedding.
Kí ló ṣe guys yìí náà? Mo fẹ́ bóyá ká máa strategize, ká map out strategy. Àwọn guys yẹn, Scorpion by now wọ́n á rí wọn. Mo sure ọkọ tí ń ṣe something big, big, such a big deal, nothing plan, nothing re-strategize. Ẹ fọ̀rọ̀ gbogbo wọn ní flexing yẹn lẹ́yìn ká ṣe kọ́ tó.
Bí òru bí òru ló ṣe kú nínú akèrègbè, ọ̀sán àti òru Tó fọ́jú kí lójú pẹ̀kú. Bísó bá balẹ̀ àpòrá ògbólógbòde òye ògbólógbò ń bọ̀ o alọ́kó lóhun kígbèrè ẹ yàgò lọ́nà o ẹbí là. Ògbólógbò ń bọ̀ o alọ́kó lóhun kígbèrè ẹ yàgò lọ́nà o ẹbí là o. Àparò tó bá súnmọ́ etí àrò ọlọ́dẹ ó ṣètò àtìlúwẹ̀ nínú ata o. Ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣọdẹ? Àtàrí àjànàkú ni òye kì í ṣẹrù tọmọdé lè tẹ́rí sí. Fìrídìí ọ̀kẹ́dẹ́ o ọlọ́jà ẹ̀ para mọ́. Ògbólógbò ń bọ̀ o alọ́kó lóhun kígbèdé ẹ yàgò lọ́nà o ẹbí là o. Kò sí ìgbà tó méjò lè rìn á tó mọ ikú ló léwu. Kò sí ìgbà tó méjò lè rìn o tó mọ ikú ló léwu. Ògbólógbò ń bọ̀ o alọ́kó lóhun kígbèdé. Labalábá tó bá
Fi wọ́n lẹ̀.
aṣọ rẹ̀ ṣe tán tí ó bàyà. Àlọ́ kó lóhun kígbére ẹ yàgò ẹbí là o.
Tí a bá ní kí a mú ọ̀rọ̀ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba àdòdò àwọn ọ̀dọ́ lọ, ó yẹ ọ̀fẹ́.
Ẹ yàgò lọ́nà o ẹbí là o.
Òyàrá ẹnu wọn ó yẹ.
Ojú ẹkùn ẹni tó lóró bá mú
Àti rí fún ẹ̀rí bọ́ pálábá yìí ti ṣe.
Kò lè tán lára wọn bá kó má kúta sákì. Ẹ fẹ́ gbọ́ tí a bá wọnú aṣọ
Ògbólógbò ń alọ́kó lóhun
Bẹ́ẹ̀ni ọ̀fẹ́.
ẹ yàgò lọ́nà o ẹbí là o. Ògbólógbò
Gọ́dọ̀ gọ́dọ̀ gọ́dọ̀.
If you move, I will blow your head off. You are under arrest. Hey, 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 the entire place is surrounded by the police. Look at your back.
Àti kékeré ló yẹ ká ti mọ̀ pé
Kó má bàa sí ni sà.
All right.
Nítorí ọmọ yín náà mo ṣe wá.
Bíọ́lá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o sí?
Tó bá máa di ọ̀la, ó máa pé 2 weeks tá a ti rí ní school gbẹ̀yìn.
Bíọ́lá.
Bẹ́ẹ̀ ni sà.
No.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé mi dáadáa. Ṣé àbí ó ń wá sí school kó attend the lectures ni ẹ fẹ́ sọ ni, àbí ẹ rí rárá?
We didn't even see him at all for 2 weeks now. I was even thinking bí ẹ ti change the school ẹ̀.
What? Lábẹ́ òrùlé mi, ọmọ mi ò lọ sí school for 2 weeks. Mi ò dẹ̀ mọ̀.
Kò dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. That was the reason why mo ṣe ní kí n wá check on him.
Bóyá yẹ ẹ máa mọ̀. Mummy Bíọ́lá. Mummy Bíọ́lá. Mummy Bíọ́lá.
Sir.
Please go.
Mummy ara mà.
Àárẹ̀ ma, Miss Korede, akújẹ́ mẹ́ta mà. Àwọn ọmọ mi ń kọ́ mà.
Àlàáfíà mà.
Ẹ̀rọ mà.
Mrs. Korede, ẹ jọ̀ọ́, ń tẹ́ sọ yẹn, ẹ bá mi repeat ẹ lójú màmá ẹ.
Yes, sir. Okay, sir. Mummy, nípa ọmọ yín náà ni mà. Ó ti pé bí 2 weeks nísìnyí tí ò ti wá sí school lẹ́yìn.
Ọmọ mi, Bíọ́lá tèmi. 2 weeks.
Oh, ó yà ẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Tàdéjọ́ wà nulẹ̀, ọmọ mi ò lọ sí school for 2 weeks. Ó ń gbowó lọ́wọ́ mi every day. Yet kò dé school. Ó dẹ̀ mọ bí iṣẹ́ mi ṣe rí. Mò ń ṣiṣẹ́ àárọ̀, mò ń ṣe tọ̀sán, mò ń ṣe tòru. Ìwọ ló wà lé pẹ̀lú ẹ̀ 24 hours. Ọmọ yìí ò dẹ̀ lọ sí school. O ò dẹ̀ o ò mọ̀. O fẹ́ sọ mi pé o ò mọ̀.
Àtọ̀ díà, mi mọ anything.
Mummy Bíọ́lá ò mọ̀. Oh, anything.
Mi mọ anything bẹ́ẹ̀ pẹ́. Ó ń kúrò nílé, ọmọ yìí ń kúrò nílé. Ó ń kúrò nílé díà.
It's okay, it's okay. Mrs. Korede.
Yes, sir.
Very much. A ṣe nǹkan pa ẹ̀. I change the school. In fact, to me o, I'm not aware wípé kò tiẹ̀ wá sí school. Alátúnṣe wa, a ṣàtúnṣe rẹ̀. Ẹ ṣeun gan ni. Ọlọ́run àtúnlẹ̀ àtọ̀nà tí náà ṣe.
Sir, ẹ ṣé gan, sir.
You are welcome, ma.
Yes, sir. Thank you so much, sir.
You are welcome, madam.
Mommy.
Ma, ẹ ṣé ma.
Yes, ma.
Ẹ ṣé, God bless you ma. Ẹ ṣé, adúpẹ́ ma.
My dear.
Sir. Daddy.
Mummy Bíọ́lá.
Sir.
Wait. Ṣé nítorí teacher tó wà níbí ló ṣe cover up ni? O ò ní sọ fún mi. No, o ò ní sọ fún mi pé o ò mọ̀ pé ọmọ ẹ ò lọ sí school for 2 weeks. You won't tell me that o.
Díà. Mi mọ anything.
Oh, anything.
Mo ń mójútó, mi mọ anything. Mo dédé, mo mọ anything.
Oh, anything. Ibi tó o bá ṣe ni wàá bá. Ẹ̀dẹ̀ jọ ń sọ ẹjọ́ ń jínu lẹ́yìn.
Mi mọ anything díà. Mi mọ anything o. Ọ̀rọ̀ Bíọ́lá sú mi o.
It's okay. It's okay. Torí mi ò lè believe ẹ láíláí.
Ha!
Ah, you know why? Each time tí n bá ń bá wí, tí mò ń try láti correct ẹ, ṣe bí wọ́n ló máa ń gbáwájú ló máa ń gbẹ̀yìn.
Tó mọ rẹ̀ kó lè fún wọn ní ìsinmi torí ọmọ tá ò bá kọ́.
Àbí o ti bẹ́ẹ̀ discuss bó fẹ́ kọ́ṣẹ́. Really? Ẹ kò sí problem.
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ
For the last time, the last time, mo fẹ́ kó jẹ́wọ́ fún mi bí owó ṣe miss lápò mi.
ọmọ nìyí, ọmọ lọ́la ẹni. Mi ò fọmọ pánpán lági.
Ṣé o mọ̀ pé àwa mẹ́ta péré la gbénu lé yìí?
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
And mo trust mummy ẹ̀ dé any level tí mummy ẹ bá ní ìdówó máa béèrè lọ́wọ́ mi.
Má jẹ́ tí yóò pa mí.
So mummy ò lè mówó. So jẹ́wọ́ fún mi now, báwo lowó ṣe kúrò ní àpò mi?
Káyé fowó fún mi.
Dáadáa, mi mọ bówó yẹn ṣe dé àpò mi, mi mọ bó ṣe dé àpò mi bíbá mi mọ.
Èdùmàrè jọ̀wọ́ lọ́mọ rere.
Oh, oh, oh. Oh, mọ bówó ṣe dápò ẹ.
Bẹ́ẹ̀ ni sà, mi.
Ah, okay.
Bí ikú bí akọ́tẹ̀lẹ́tà, ọ̀bọ àbí ìpàbẹ́.
Good boy. By the time tí mo bá gbé ẹ dọ́fíìsì.
Rárá, mi mọ.
Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ bí lọ́mọ.
Are you stupid? No, wait. Oh, mo bí owó ṣe dé àpò ẹ.
Bẹ́ẹ̀ ni sà, mi mọ bó ṣe dé nù.
Èmi ò fọ́mọ pàpàǹlági.
Ah, you are going to suffer for this. You are going to suffer for this.
Ọmọ burúkú tó kò dé,
So, o ti bẹ̀rẹ̀ pàápàá.
No sir, dad, mi
ìyá rẹ̀ bú sẹ́kún.
O ti ń jalè nínú ilé mi.
rárá sà,
Oh,
Ẹlẹ́dàá
mo mọ
tó bá yá, tó bá yá, wàá máa lọ sí gbòòrò láti máa lọ ṣe òṣì àbí.
mi bẹ̀ ọ́ yé. Má jẹ́ ń gbọ́mọ burúkú
Díà, kí ló ṣẹlẹ̀?
Can you imagine, my dear?
Kí ló ṣẹlẹ̀ díà?
lọ́wọ́.
Ǹjẹ́ o mọ̀ wípé mo kàn ṣàdédé mo kówó kan sápò mi.
Okay.
Ṣàdédé ni mi ò rówó yẹn mọ́. Mo wá wò ó pé ah, àwa mẹ́ta là ń gbénu ilé yìí now.
Yes, no, yes, yes.
I don't even need to ask you because mo mọ̀ pé kò lè jẹ́wọ́.
At all.
Ah, mo wá bí léèrè. You know what your son told me? Ó lóun ò mọ bí owó ṣe fly sínú àpò. There's no problem. Just like the last time.
Dad, dad, please don't.
You better.
You know I'm your dad, please don't do
If you move closer to me, if you move closer to me,
Mom, stop it, please.
No, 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 no. Don't talk to me. That is exactly what I'm going to do.
Ń gbọ́ Bíọ́lá, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
My dear, no problem o. You know me. Èmi pẹ̀lú ẹ̀ lọ service. Màá ní káwọn boys country lẹ̀ ó dẹ̀ máa suicide mọ́jú ni. No, ohun tójú ò lè rí because ọmọ tèmi kò lè bẹ̀rẹ̀ sí í jalè níta yìí.
Yes, kò Yes.
Later kó wá lọ di armed robber. Níbo ni mo fẹ́ fojú sí? Èmi ọ̀gá ọlọ́pàá.
Ah, station, díà, díà. Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ. Mi ò ní ká má bá wí o, mi ò ní ká má bá wí, ti yé yín sí. But ẹ rántí the last time tẹ́ gbé lọ. Bíi 2 weeks ẹ̀ mọ̀ kan tó ju wá rí mi. Mi ní ká má bọ́ ọmọ yín wí o, mi ní ká má bá wí rárá àtọ̀.
No, no, no. My son will not turn to an armed robber in my presence.
I know. Yeah, I support.
Lójú ayé tèmi, ọmọ mi ò ní jalè.
Bí a bá ń bínú, a kì í jọmọ ẹni fẹ́ kùn pàjẹ́. Torí bínú bá rọ inú ẹkùn kò lè rọ o. Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere. Ọmọ nìyí, ọmọ lọ́la ẹni. Èmi ò fọ́mọ páńpá ńlági. Èdùmàrè jọ̀wọ́